Ẹ jẹ́ ká tún máa kí wa kú àbọ̀ ní alẹ́ yìí sí orí ètò wa, ètò gbogbo ìlú, ètò gbogbo àgbáyé, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas. Àwọn NEPA ti tanná padà fún wa. Bá a ṣe gbẹ́nu létò náà ni àwọn NEPA ń bá wa taná. A dúpẹ́ o, a mọ̀ lóore o, a wà dúpẹ́ o. Akíndélé, a wà dúpẹ́, àní mólè lọ́wọ́lọ́wọ́ àwọn NEPA wa. Ẹ lọ máa ṣáàjì power bank ilé. Bá a ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, ètò kan tó ṣe pé káàkiri tìbútòrò àgbáyé ni wọ́n ti máa ń pẹ̀ǹgbẹ rẹ̀, léyìí tá a gbé kalẹ̀ lórí ojúlówó ìtàn àti àṣà Yorùbá, léyìí tí a fi ṣe ègbè, tá a sì fi ti ẹ̀yà àbí ẹ̀sìn ṣe nílẹ̀ òtù. Ní tá a gbé lọ́wọ́ ni pé bó nílẹ̀ Yorùbá, bó ni ò ṣe nílò ẹ̀yìn, bó nílẹ̀ Yorùbá, bó ni ó ṣe ní ìdàgbàsókè, bó nílẹ̀ Yorùbá, bó ni yóò ṣe wà ní ìlú ológo àti orílẹ̀ ológo. Ní tí a gbé dání lórí ìtàn Yorùbá nù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí à ń kàn sí mi àtàwa tí ọ̀rọ̀ ń yé pé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe láyé, ìjẹ́ Yorùbá wa ló gbọ́dọ̀ kọ́ síwájú, ìjẹ́ Yorùbá wa ló gbọ́dọ̀ jẹ́ kókó. Tí ìjẹ́ Yorùbá wa bá ti jẹ́ kókó, tí ìjẹ́ Yorùbá wa bá ti síwájú, ọ̀rọ̀ ó yé wa, ọ̀nà wa ó tọ́, ọ̀nà wa ó là, á mọ ibi tá à ń ṣe. O lè jẹ́ Mùsùlùmí, kémi ó jẹ́ Christian, mo sì lè jẹ́ Mùsùlùmí kí ìwọ ó jẹ́ Christian. O lè jẹ́ Mùsùlùmí kémi ó jẹ́ oníṣẹ̀ṣe, ìwọ sì lè jẹ́ oníṣẹ̀ṣe kémi ó jẹ́ Mùsùlùmí. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí a bá ti mọ̀ yí pé ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà ni wá, á rí ọ̀nà lọ, á rí ọ̀nà lọ, á sì rí ilẹ̀ wa bá tòrò, yóò bá tùbà, yóò bá tùṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń torí ẹ̀sìn jà, tá a fẹ́ kú nítorí ọ̀rọ̀ ẹ̀sìn, à ń lọ káàkiri àgbáyé, gbogbo nǹkan tá à ń lò pátá, àwọn tí kìí ṣe Mùsùlùmí ni. Mẹ́kà tá à ń lò lọ ní ìsìn tó ń jẹ́ ìrọ̀rùn fún wa, tá a máa lọ ọdún 5 tí wọ́n wàá mọ ní àmọ́ bóyá ó ti kú sọ ni, àmọ́ bóyá nǹkan kan mú ni, tá à ń gbúrò ara wa. Àwọn tó jẹ́ kí Mẹ́kà lílọ kó dìrọ̀rùn fún wa, àwọn ẹlẹ́bọ yìí náà ni tá à ń pè ní ẹlẹ́bọ. Àwọn ni wọ́n jẹ́ kí áàjì lílọ kó jẹ́ ìrọ̀rùn. Sábà yìí pé àwọn tí wọ́n ṣe plane tá à ń lò, wọn kì í ṣe Mùsùlùmí ẹlẹ́sìn Islam bíi ti èmi. Bákan náà sì ni wọ́n ṣe ọmọ Nàìjíríà. Àwọn lo ìròrí wọn, wọ́n ṣe nǹkan tí ó wúlò fún àwùjọ wọn. Ṣùgbọ́n ìròrí wọn tí wọ́n fi gbé nǹkan tí ó wúlò fáwùjọ wọn kalẹ̀, ó wá wúlò fún gbogbo àgbáyé pátápátá lónìí. Ó kù láwùjọ wọn nìkan, ó ń jẹ́ pé gbogbo ayé ló kàn. Eléyìí náà mo fi ń kí gbogbo ọba nílẹ̀ Yorùbá. Mò ń kí gbogbo ẹ̀yin bàbá mi lọ́ba lọ́ba, ẹ̀yin ìjòyè nílẹ̀ Yorùbá, ẹ̀yin tó ṣe pé ẹ̀yin ni Ọlọ́run kó àkóso ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Mò ń kí ẹ̀yin gómìnà wa, mò ń kí ẹ̀yin deputy governor wa, mò ń kí ẹ̀yin state honourable wa, tó fi dórí speaker, abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin gbogbo ìpínlẹ̀, tó fi dọ́dọ̀ gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ àtàwọn kánsílọ̀ wa, àtẹ̀yin tẹ́ jẹ́ kọmíṣánná, ó kí gbogbo yín o, tó fi wá dé òkè ní Àbújá lọ́dọ̀ aṣíwájú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Mo kí gbogbo yín. Àwọn ọmọ Yorùbá, a ti rí bí ọ̀rọ̀ ṣe rí ní ilé ẹjọ́ lónìí. Wọ́n ti gbé ìyá Ọlọ́sùn Àbẹ̀bí, wọ́n gbé lọ sí ilé ẹjọ́. Ní àná ni la gbọ́ pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara wọ́n pè é, àwọn fẹ́ rí i. Ṣe mọ̀ pé invitation ọlọ́pàá ó póríṣiríṣi? Tọ́lọ́pàá bá lọ báyàn lé náà, tẹ̀lé wa báyìí o, àwọn invite ẹ̀ náà ni. Tí wọ́n sì kó bọn lọ àbí wọ́n kó kinní lọ, àwọn invite ẹ̀ ni. Ẹni bá ní à ń lè ráyè wá lónìí o, ẹ fún mi dọ́là, àbí agbẹjọ́rò mi ò sí nílé, ẹ jẹ́ n bá agbẹjọ́rò mi sọ̀rọ̀, ẹ tẹ̀lé wa, kò sí wàhálà. Wọ́n invite náà lọ́lọ́pàá Nàìjíríà ògùn.
Wọ́n mú ìyá yìí dé àgọ́ ọlọ́pàá ní àná. Èyí tó dájú ni pé ìyá yìí ò wá ilé rẹ̀ padà ní àná, gẹ́gẹ́ bí fídíò tí àwọn igun àáfàá Òkútagídí fi síta ní àná. Wọ́n jọ yé wa yí pé nígbà tí ìyá yìí dé tọlọ́pàá, ó lóun kò tiẹ̀ dá Òkútagídí mọ̀, kò dá Òkútagídí mọ̀, kò. Wọ́n ní gbọ̀yà ó sọ pé wọn ò sọ bẹ́ẹ̀, làwọn ọlọ́pàá sọ pé ó ní lọ ilé o, ó di ọ̀la. Lẹ́yìn àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ẹ rí i pé mò ń ṣètò lọ ní àárọ̀ ẹni wọ́n ń pè mí wípé wọ́n ti gbé àwọn ti wà nílé ẹjọ́, pé wọ́n ti wà nílé ẹjọ́. Nígbà wọ́n pè mí ní àárọ̀ òní, mo wà lórí ètò ńgbà náà, pèsè tó bá ṣe jẹ́ pé á jẹ́ kí a gbọ́. Nígbà ilé ẹjọ́ lónìí, wọ́n gbé wọn lọ sílé ẹjọ́, wọ́n sì ti sún ìgbẹ́jọ́ di ọjọ́ 29 oṣù yìí, on the 29. Yóò ní pé wọ́n ó lo bí ọjọ́ 28 ìgbẹ́jọ́ mi máa wáyé. N tá a gbọ́ ni pé wọ́n ti gbé àwọn ìyá yìí lọ sí, wọ́n lọ remind wọn. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan èmi tó pe àwọn tó jẹ́ onímọ̀ nípa ètò òfin, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà àti opinion àwọn èèyàn. Àkọ́kọ́, àwa tá a jẹ́ mùsùlùmí tá à ń yọ̀, tá à ń dunnú, kí là ń yọ̀ sí? Kò tó yọ̀ sí rárá. Tá à ń dunnú, tá à ń yọ̀ sí, kò tó yọ̀ sí. Pé àáfàá wọ́n parọ́ mọ́ àáfàá Òkútagídí, àwa rí i pé irọ́ ni wọ́n pa, la bá ń gbàlù là ń yọ̀, kò tó yọ̀ sí. Torí wípé ẹni bá wẹjú lẹ̀rù ń bà. Èyí tọ́pọ̀lọpọ̀ owó ò sì mọ̀, ó pọ̀ ju tá a mọ̀ lọ. Béèyàn bá mọ̀ fi pamọ́, Ọlọ́run mọ̀ wá. Ṣùgbọ́n ẹ já lo ọ̀nà àlàáfíà láàrin wa, kílùú ọba àlè tòrò, kábà lè gbáyé gbádùn, kílùú ọba àlè tòrò. Béèyàn bá dárun gbọ̀n sí, kódà bí ọ̀darun gbọ̀n sí, téèyàn bá ti wé láwàní sórí lọ́dọ̀ wa ń bẹ àti gbà pé mùsùlùmí nù. Àwọn àmúra kan ń bẹ tí ń jẹ́ ká mọ̀ pé mùsùlùmí ni. Àwọn àmúra kan ń bẹ tó àfihàn pé pásítọ̀ lẹ́ni. Àwọn tó ṣe pé wọ́n ń lo aṣọ ẹ̀mí àtàwọn míì tí wọ́n lo aṣọ ẹ̀mí, a mọ̀ pé pásítọ̀ ni. Àwọn àmúra kan ń bẹ tá a mọ̀ pé oníṣẹ̀ṣe lélẹ̀. Ṣùgbọ́n tá a bá jíjọ pàdé, a fẹ́ ṣènáwó, a fẹ́ ṣe ìkànnú ẹbí ni, à ń lọ bí ìyàwó ni, à ń lọ bí ìkómọ ni, pàápàá ìyàwó tí gbogbo wa mú aṣọ tá a wọ aṣọ, àlè àní mẹ̀sì tẹ́lùmíì ṣe tá a bá jọ pàdé ńbẹ̀. Débi pé àwa máa ṣe à ń bá obìnrin fa nǹkan, làwa ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ nìkan là ń bá fa nǹkan, gbogbo wa lọ. Kò sí tó burú bí wípé kọ́rọ̀ ṣẹlẹ̀ káwọn èèyàn tá a jọ jẹ́ lẹ́sìn ká dìde síra wa. Kò sí tó burú ńbẹ̀. Lóòótọ́ ni. Ṣùgbọ́n nígbà tí àwọn ọlọ́pàá mú ìyá yìí ní àná, tí ìyá yìí bá ní lọ́ọ̀yà, dandan ni kí lọ́ọ̀yà rẹ̀ ó dé kí wọ́n tó gba statement ẹ̀. Kódà wọn ò tún ní tì mọ́lé, wọn ò ní fi sínú cell. Tí lọ́ọ̀yà ẹ̀ bá ń bọ̀, tó pe lọ́ọ̀yà, torí òfin ó sọ pé kẹ́ ẹ mú yàn kẹ́ ẹ gba fóònù lọ́wọ́ rẹ̀, yóò pe lọ́ọ̀yà rẹ̀. Tí lọ́ọ̀yà rẹ̀ bá lóun ń bọ̀, wọn ó dùn tí kódà kó jẹ́ kóòtù gan. Ká gbèyàn lọ sílé ẹjọ́ nísìnyí báyìí o, àwa délé ẹjọ́, ṣùgbọ́n tó pé rádaràda là ń ṣòfin níbí, à ń hùwà bí ẹni pé àwa ipò tá a bá wà láyé a máa ń sì í lò. Tá a bá gbéyàn, ó lè má jẹ́ ọlọ́sùn, ó lè má jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ó lè jẹ́ ọ̀rọ̀ míì, à ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. A gbéyàn lọ sí ilé ẹjọ́, ó wá ní lọ́yọ̀ òun ń bọ̀, adájọ́ ò ní gbọ́ ẹjọ́ òun, torí pé kẹ́nìkan wá dìde. Ṣùgbọ́n torí pé tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tiwa náà dẹ̀rẹ̀, ẹ̀ kàn ní lọ́ọ̀yà tẹ́ ẹ pè yọkàn lè dìde ni, mo fẹ́ so ní, mo fẹ́ ṣe kinní kan fẹ́ nìkan. Gbẹ̀ngbà tá a ẹ̀tọ́, a bọ̀wọ̀ fún ẹ̀tọ́, òfin ìlú òye wa. Téèyàn bá wá mú yẹn lọ sí àgọ́ ọlọ́pàá tó ní lọ́ọ̀yà mi ń bọ̀, sí lọ́ọ̀yà mi bá dé kí n tó kọ statement, àádùn tí lọ́ọ̀yà rẹ̀ ó fi dé ni.
Nígbà lọ́ọ̀yà rẹ̀ bá dé, ìní ó kọ statement. Ẹ tó wá fún kó tó gbé yóò kọ statement, iléeṣẹ́ ọlọ́pàá ó tó wá fi òun àti lọ́ọ̀yà rẹ̀ lẹ̀ kí wọ́n jọ sọ̀rọ̀ ní tó fi sọnù. Ní tí lọ́ọ̀yà rẹ̀ ó kọ́kọ́ bi ni pé gbígbé tí wọ́n á gbé ọ, ṣé wọn ò kó ọ ní papá mọ́ra? Ṣé kìí ṣe pé àwọn kan ti ń threaten rẹ? Ṣé wọ́n lọ parọ́? Tó bá ṣe pé rọ́ lọ bá pa, ṣé ká yanjú ẹ̀, ká ṣe gbogbo ẹ̀? Lọ́ọ̀yà rẹ̀ ó bí débi pé kò síyun. Tí ó bá sì ní lọ́ọ̀yà, iléeṣẹ́ ọlọ́pàá ó tọ́ sọ́nà pé tó bọ́rọ̀ ṣe rí ní òun jẹ́ ní lọ́ọ̀yà, àhín ní lọ́ọ̀yà, ṣé ẹ ní lọ́ọ̀yà tẹ́ fẹ́ pè? Àwọn ẹbí rẹ̀ ó wá, ẹja gbé lọ́ọ̀yà wá, torí pé òfin sọ pé tẹ́yìn ó bá kọ statement, tó bá lóun fẹ́ kí ẹnìkan ẹbí òun kan àbí èèyàn òun kan àbí agbẹjọ́rò òun ó wà ńbẹ̀. Òfin tó fi Nàìjíríà sọ nìyẹn. Ó wá lọ bẹ́ẹ̀, àwa lọ sí kóòtù lónìí. Ìtọ́pọ̀lọpọ̀ èèyàn ń dunnú, ẹ̀ṣẹ̀ tí obìnrin yìí ṣẹ̀ kìí ṣe capital offence, ó wà bailable. That's it, ó wà bailable. Wọ́n gba onídùúró rẹ̀, wọ́n gba onídùúró rẹ̀. Níbo lọ̀rọ̀ tó ọ̀rọ̀ yìí ṣe? Nítorí wípé èmi tí mò ń pariwo kálàáfíà ó wà, kálàáfíà ó wà, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ó pẹ́ ńlẹ̀ kọ́ mọ́ bá wàá gbọ́n jù. Ibì kan lọ̀rọ̀ tí ń bọ̀ náà. Tẹ́ ẹ bá lè ńgbẹ́ wálẹ̀ mú ìyá yìí, ẹni tó lọ ṣe interview fún ìyá náà, ẹ tún ní òun náà ní lọlé àgbà. Ṣùgbọ́n tó kọ́ lọ ṣe fídíò àwọn ìyá tó lọ di ẹrù ẹgbẹ́ ńkọ́ tó fọn síta, táwọn ẹyẹ náà bá wá kóra wọn lọ tọlọ́pàá tẹ́ lọ gba lọ́ọ̀yà yìí pé látìgbà tí wọ́n ti gbé fojú àwọn síta ní ìsí o, wọ́n ń dúnkokò kú máwọn ni o. Ó di wípé ilé ẹjọ́ yóò ní kí wọ́n wá ẹni tó ṣe fídíò alákọ̀ọ́kọ́ yẹn àti gbogbo àwọn tó ṣe fídíò alákọ̀ọ́kọ́ yẹn jáde. Yóò wá di wípé nígbà wọ́n ṣe fídíò alákọ̀ọ́kọ́ yẹn, lẹ́yìn yẹn kí ló tẹ̀lé? Òkúta gidi lọ sódò. Ṣe pé ibi tá a rí fídíò sí ni pé ń jù yín lóko. Ṣé ńgbà tí wọ́n ń ṣe fídíò yẹn lọ, ṣé wọ́n pa kámẹ́rà, wọ́n pàpà wàá jù wọ́n lóko? Ṣé wọ́n fi jàǹbá sàwọn obìnrin yẹn? Lẹ́yìn yẹn, àfọ òkúta gidi lọ sí odò, wọ́n láwọn ọ̀dà ẹ̀rùn sódò, wọ́n dẹ̀ fi àwọn èpè kan balẹ̀ tó péjọba ó tó tójú bọ̀. Nígbà tá àfọ òkúta gidi lọ odò, ìlọ́fà tí ìyá ọlọ́sùn Àbẹ̀bí náà fi wá jáde pé kò bá má jẹ́wọ̀ torí pé mo mọ̀ ẹ́ déèlè, kò bá má jẹ́wọ̀ torí mo mọ̀ ẹ́ déèlè pé ìyàwó rẹ nígbà tí ó fẹ́ di ẹrù ẹgbẹ́ ọ̀dọ̀ mi bì ló wá ṣe gbàkẹsà àwọn pé tèmi àti ẹ̀ bá yíra kò gbọ́dọ̀ sọ pé kò rí bẹ́ẹ̀. Àlùkùránì á ṣe kí ni o, ó fi àlùkùránì ṣépè. Èèyàn wá jọ̀rọ̀ kan, gbogbo àwọn èèyàn wá ń rí i pé ìlọtẹ́ lọ fi ọlọ́pàá gbé ìyá ọlọ́sùn. Ọ̀pọ̀lọpọ̀ rí gẹ́gẹ́ bí cover up, ọ̀pọ̀lọpọ̀ rí gẹ́gẹ́ bí nítorí ká àfọ́ òṣèlú kọ́mọ́dà bíi pé àwọn àáfàá ń ṣe ìwà jàgídíjàgan jàgídíjàgan wípé ẹja kì í tòfin bọ̀. Àìsọ̀rọ̀ àáfàá pé a fẹ́ lo tòfin sí i, ṣùgbọ́n lójú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní pé àáfàá aláàgbà ẹ mú kùránì ẹ wá fi ṣépè pé a ti gbà ẹ ti lọ tọlọ́pàá, àmọ́ tí ìyá ìsọ̀rọ̀ lé lórí ẹ wá fi kùránì ṣépè pé kò yẹ kọ́rọ̀ yìí ò tiẹ̀ di tọlọ́pàá. Nítorí ẹ ká ṣe ni pé ìwọ Ọ̀yọ́ ọlọ́sùn fi Ọ̀ṣun tó ń sìn àbí Ọ̀ṣun tó onígbàgbọ́ nínú rẹ̀ fi búra, tó bá ṣe pé irọ́ lọ bá pa o, kíní báyìí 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 ni o. Ìwọ àáfàá òkúta gidi ẹja búra. Ìtọ́pọ̀lọpọ̀ èèyàn expect nu bí irú ìgbà tí àwọn àáfàá òkúta gidi àtàwọn èèyàn tí wọ́n kó lọ sí ìdí odò táwọn náà ń lérí àwọn nǹkan àwọn bàbá àwọn làwọn kó wá, àwọn oníṣẹ̀ṣe náà lọ, àwọn nǹkan bàbá tàwọn náà ń bẹ o. Nígbà wọn wàá pàdé tẹ́mi rò pé bí ìgbà tó gbé iná méjì pàdé gbọ̀ùn tí ó lana, lọ́ba di wípé ohun tí ń lọ òkè ní bá ń lọ ọlẹ̀, lọ́ba di pé amọ́ra wa àìsàn oníjà ara wa. Ìdáwó ni pé challenge ni ìpè tó ẹ jẹ́ kájọ fi ń tá a jọ nígbàgbọ́ ká fi ṣépè sí. Ìyẹn ò wáyé. But lọ́ọ̀yà àfọ Òkútagídí sọ̀rọ̀ ṣùgbọ́n náà gbọ́ ní àná, Tó jẹ́ ó yé wa yí pé àwọn làwọn ní pé kí Òkútagídí ọmọ sọ̀rọ̀. Ẹ rí i pé ńgbà tí wọ́n ṣe interview tó àfọ Òkútagídí jáde sọ̀rọ̀, ara rọ àfọ Òkútagídí léyìí tọ́pọ̀lọpọ̀ sọ pé ó ti gbà ní ìkíní yẹn ti bá lójijì. Èmi sì wo ẹ̀gbẹ́ méjì lọ́dọ̀ tèmi títí di òní, èyí tí ì sọ pé Òkútagídí ní ń sòótọ́, ìyá Ọlọ́sùn ní ń parọ́. Èyí sọ pé ìyá Ọlọ́sùn ń sòótọ́, Òkútagídí ń parọ́. Ìwádìí ìjìnlẹ̀ ìní ó fojú ọ̀ràn débi wípé mo ti sọ fún wa bíbalẹ̀ tára ọ̀fà Òkútagídí balẹ̀ tára wọn kó tiẹ̀ níjẹta wọn àbíjẹrin ni. Ìyẹn ọ̀sọ́ yìí pé bóyá ó jẹ̀bi. Tí pípè bá pọ̀ fáwọn èèyàn, àáfàá àsáàfẹ́ ẹlẹ́bọ ni yín, ẹlòmíì lè tẹ̀sí ẹ̀ pé àwọn ọ̀sọ́ báwọn ẹlẹ́bọ ni àwọn àáfàá àwọn láwà ní tí wọ́n bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn, yóò pa ọ làákàyè èèyàn, yóò fa ọgbẹ́ ọkàn fún èèyàn, yóò sì fa ìbànújẹ́ ọkàn fún èèyàn pé a lórí tí yìí ń ṣe débi pé àwọn èèyàn wọ́n mọ̀ fún èèyàn sùúrù. Ọlọ́run ní jẹ́ kí èèyàn ṣọ̀fọ̀ ọmọ. Bẹ́ẹ̀ ni ó ṣe lásìkò ìgbà náà tí wọ́n mọ̀ fún èèyàn sùúrù, ẹ ṣe pẹ̀lẹ́. A mọ̀ pé wọ́n wà máa fi àkàwé ọba Olúgbọ́n, ọba Àrẹ̀sà pé tilẹ̀ Yorùbá ni, gbà pé ti ẹlẹ́sìn Islam ni, sẹ̀mùpá ànábì wa Muhammad, láyé ànábì wa Musa, láyé kinní kan, wọ́n máa fi ṣàkàwé ọ̀rọ̀ fún ìyún lè ṣẹlẹ̀, ìyún lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n rí gẹ́gẹ́ bí ìdúkookò mọ́ ìyá Ọlọ́sùn. I'm telling you the truth. Ọ̀pọ̀lọpọ̀ rí gẹ́gẹ́ bí ìdúkookò mọ́ ìyá Ọlọ́sùn. Tó nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀, ẹ gbé mo sọ pé bẹ́ẹ̀ yẹ bá ṣe fò láṣẹ mọ́ ju òkú rẹ̀. Èmi ṣe àwọn ìwádìí kan léyìí tó ṣe pé àsìkò ọ̀rọ̀ tí ì tó lórí rẹ̀. Ní ìgbàgbọ́ àwọn èèyàn bíi pé wọ́n ń dúnkookò mọ́ ìyá ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ, irọ́ ni wọn kankan, wọ́n ní kí ìyá yìí pààrọ̀ ẹnu ẹ̀dá ni pé ẹ̀fẹ̀ pàwọn mùsùlùmí lọ́pọ̀ nílọrin, wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ ṣe gbá. Irú ìyá tó jáde tó sọ̀rọ̀, èmi rò wípé kìí sọmọdé. Tẹ́bádẹ̀ wo ìyá yìí, oríṣiríṣi là ẹnìkan post yẹn kan nígbà wọ́n comment, wọ́n lọ́rọ̀ ìyá Ọlọ́sùn yìí kì í tí ju ọdún 4 lọ sísìn tó di Ọlọ́sùn. Mi tí ìrẹ́rìí rẹ̀ fi múlẹ̀ pé kì í ju ọdún 4 lọ, ṣùgbọ́n tí mo mọ̀ ní wípé nínú àwọn ọmọ ìyá ẹ̀, mùsùlùmí ń bẹ nínú wọn, nínú àwọn ọmọ ìyá Ọlọ́sùn yìí, nínú àwọn ẹbí rẹ̀, nínú àwọn ará rẹ̀, Islam ń bẹ nínú wọn. Tó bá wá rí bẹ́ẹ̀, tó bá wá sọ pé òun jẹ́ Ọlọ́sùn pé torí tá a fẹ́ fi fìyà jẹ ni wípé Ọlọ́sùn ni, táwọn ọmọ rẹ̀ bá jẹ́ mùsùlùmí tí wọ́n ń kírun tí wọ́n sì ń ké Kúránì, ojú kí ni wọ́n fi máa wò wá? Ojú kí ni wọ́n fi máa wò wá? Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tẹ́ bá wo àwọn fídíò oríṣiríṣi tó jáde, ó ṣeé ṣe káàfó Òkútagídí gan fẹ́ gba ẹ̀bẹ̀, ṣùgbọ́n àwa tá a wà lórí social media yìí ń kọ́, àwa eégún orí Facebook tá à ní yọjú, àwa ń kọ́. Tó ẹ pé àfa Òkútagídí gbẹ̀bẹ̀, wọ́n tó lè ní àwọn ọ̀sọ́ fún yín, àfọ Òkútagídí ọ̀fẹ́ ká yọ ráṣìírí òun ni, àfọ Òkútagídí ọ̀fẹ́ ká yọ ráṣìírí òun ni ló ṣe gbẹ̀bẹ̀ kọ́rọ̀ yẹn má bàa lọ kóòtù. Torí pé bọ́ ọ bá jẹ́, wọ́n lọ jẹ egun, bó o sì sọnù, wọ́n lọ sẹran nù. Ńlọrọ̀ tí ń bẹ ńlẹ̀. Torí pọ̀pọ̀lọpọ̀ wa ní rẹ́rìí ọ̀rọ̀ tá a fi máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ ilé ẹjọ́, ọ̀rọ̀ òfin sì yàtọ̀ sí bá a ṣe ń ṣe. Á rẹ́rìí nǹkan tó bá ṣe pé wọ́n ń tẹ́tì ìyá ìlú tẹ́lẹ̀ pé ní ìgbà mo ṣe program lóru ìjẹta mọ́júmọ́ àná, ètò tí mo ṣe lóru, mo sọ ń bẹ̀ wípé tí a bá fa gbùrù, gbùrù lè fagbó. Tó bá di pé wọ́n ń tọwọ́ bọ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀, gbogbo call log, òfin ń bẹ tí wọ́n gbé call log jáde. Iléeṣẹ́ ọlọ́pàá lè gbà á, ilé ẹjọ́ ni ó fún wọn níwèé ọ̀yá call log. Àwọn wo wọ́n ti ń pe ìyá ẹ̀ lórí kí ni wọ́n ń pè ìyá ẹ̀ fún? Ṣé wọ́n ń dúnkòokò ikú mọ́ ìyá ẹ̀ lóòótọ́? Ẹlẹ́ẹ̀kejì, ṣé ìyàwó Òkútagídí ni o, ìyá ìyàwó Òkútagídí ni o, àbí àfọ Òkútagídí ni o, ṣé wọn ò jọ ní àjọṣepọ̀? Níbi tí ìmọ̀ ìjìnlẹ̀ ti dé báyìí, ẹ wo àwọn app téèyàn máa ń gba loan lórí rẹ̀. Tó bá yáwó lórí app.
Wọn ò ní béèrè nọ́mbà ẹ̀lẹ́ kankan, nọ́mbà àwọn tó yáwó ni. Ṣùgbọ́n gbáhùn lọ́jọ́ tó wọ́n bá pé bọ́ọ̀ bá fún wọn, ìyàwó rẹ̀ wọ́n kọ́kọ́ tẹ̀sì, baálé rẹ̀ ti yáwó lọ́wọ́ wa ooo, kí baálé rẹ̀ sanwó. Bó wọ́n ṣe mọ nọ́mbà. Ẹ wo bí tí tẹkinọ́lọ́jì ti dé, àwa tá à ń lo àwọn smartphone yìí. Ẹ jẹ́ fún yín lápèjúwe àwọn smartphone. Kì í sẹ́yìn tẹ́ máa pa dátà o, ẹ máa ń tan dátà alẹ̀ tó sì ń lo àwọn fóònù gidi. Fàpèjúwe ní ìsìn, ọwọ́ à ń wúkọ́, òun wúkọ́, máa wo àwọn ìpolówó tí àwọn app ọmọ gbé wá, yóò máa gbé tó jẹ mọ́ oògùn kọ́ wá. Tó bá èmi yóò sì máa gbé ọ̀nà téèyàn fi lè dáàbò bo ara èèyàn lásìkò òtútù torí ikọ́ wá, torí pé gbọ́ pé èèyàn ń wúkọ́, ó ti mọ̀, torí pé ibi tí wọ́n ń bá kinní tẹ̀ ń wò yìí lọ ọkọjá òye ẹ̀dá níbi tí wọ́n ń bá a lọ. Òkà sí pé call log, tí wọ́n bá wá wo gba àwọn call log láàrin àáfàá Òkútagídí àti ìyá Ọlọ́sùn, ilé ẹjọ́ lè wò pé ókè sórí bẹ́ẹ̀ bí ẹ ṣe ti ìyá Ọlọ́sùn mọ́lé. Níta gbọ́ ni wípé wọ́n ní ìyá Ọlọ́sùn sọ pé wọn ò dá àáfàá Òkútagídí mọ̀, pé kódà òun gan lòún bùkátà lọ sọ́dọ̀ bàbá àáfàá Òkútagídí àná. Òun náà lè bùkátà lọ bó ṣe pé ìlú Ìlọrin kan náà gbogbo yín. Ṣùgbọ́n àwọn èèyàn ń sọ wípé ìdúkookò wípé ààrí bí wọ́n ṣe mú ìyá Ọlọ́sùn, ààrí fídíò ìgbà ìyá Ọlọ́sùn ń bẹ ní police station, ààrí fídíò ìyá Ọlọ́sùn ní court, ìpè ìkóni ní papámọ́ra, ìjẹgàba lórí ẹni ni. Kódà àwọn míín sọ wípé títí di ìgbà tẹ́ fi dé kóòtù, ìyá Ọlọ́sùn àti ẹnì kejì, ẹni tó record ìyá Ọlọ́sùn, wọn ò rí àyè rí agbẹjọ́rò wọn, ò ráyè rí. Léyìí tó ṣe wípé ọ̀rọ̀ ṣẹlẹ̀ lóòótọ́, iléeṣẹ́ ọlọ́pàá sọ pé láàrin 24 hours àwọn gbọ́dọ̀ gbérú ẹni bẹ́ẹ̀ lọ ilé ẹjọ́. Èyí á máa lọ́jọ́ 5 nítorí ọlọ́pàá tí wọ́n yìí gbé lọ ilé ẹjọ́. Èyí á máa lọ́jọ́ 5. Ó wá rí bẹ́ẹ̀, àti rí báyìí pé èyí tí ń fojú hàn ni pé Òkúta Gidi àáfà ń ló ń léwájú bẹ́ẹ̀ lọ́rọ̀ tí ń bẹ́lẹ̀. Àáfà Òkúta Gidi ó lọ ilé pẹ̀lú àwọn amẹ̀wà rẹ̀, wọ́n dárin, wọ́n dá wákà ń bẹ̀, àríbó ṣe lọ, inú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dùn. Gbogbo àwọn tó wà ń bẹ̀ àwọn mùsùlùmí, àwọn oníláwàní ni, àwọn mùkóńdòrò. Tó bá ti dọ̀rọ̀ kínní, àwọn ìfira wọn ṣeré ń bi èèyàn láwọn mùkóńdòrò, ẹ̀ẹ́rì wọn tí wọ́n pọ̀ ń bẹ̀ ni àti wá rí báwọn. Tàbá wá wo gbogbo kóòtù, èmi ò wá ráwọn oníṣẹ̀ṣe, gbogbo àwọn ìnígbọ́ ìnígbà táwa máa ń sọ fún yín pé ẹ ṣọ́ra yín, abánidá ìbánidébẹ̀. Gbogbo àwọn ẹmẹ́gbà, àwa oníkọ́mẹ́ǹtì, àwa oníwàhálà, èmi rò pé bó ṣe ṣẹlẹ̀ o, tá a ti gbọ́ pé ìyá yẹn wà ní police station lánàá tí wọ́n ti jó wálé, àti mọ̀ pé wọ́n arrange ẹ̀ lọ kóòtù ni. Ìdájì ló yẹ kí gbogbo oníṣẹ̀ṣe àtàwọn èèyàn kí wọ́n ti máa pera wọn káàkiri tìbútòrò, kí wọ́n gba wọ́n lọ ṣe àtìlẹ́yìn fún èèyàn wọn. Àrà àwọn èèyàn yẹn, àrí wọn léyìí tó ṣe wípé ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó, torí pé ìjà yín ènìyàn oníṣẹ̀ṣe, ìyá Ọlọ́sùn Àṣàbí ló ń gbé. But mind you, tẹ́mi wá sọ pé kò tó yọ̀ sí àwa tá a wà ní Akíndélé, ọ wà bá mú báírò yìí o, tó bá lè wá bá mi rí mú, tó bá sì lè bá mi rí mú, bá mi wo báírò mi wà ń bẹ̀ o, tàbí kọ́ lọ wò mí wà nínú ilé. Báírò mi jábọ́lẹ̀, tó bá lè rí mú, tó bá ti lè rí mú, bá mi wo èmi wà nínú ilé. Ẹ lọ bá mi wò mí wá. Àwa tí a wà ní ilẹ̀ Yorùbá, àbáwá tá a wà ní Nàìjíríà, ọ̀rọ̀ òfin ọ̀tọ̀rọ̀ agbára ó ju bá a ṣe rò lọ. Agbọ̀rọ̀dùn sì lọ̀rọ̀ máa ń dùn, agbọ̀rọ̀dùn lọ̀rọ̀ máa ń dùn. Ẹ̀mọ̀ pàwọn tá a wà nílọrin, Islam ń jẹ́ Majority gan-an. Ṣùgbọ́n ká rántí pé àwọn oníṣẹ̀ṣe, àwọn náà pọ̀ káàkiri káàkiri àgbáyé. Ìfàtọ̀ kò tí ì sí ọmọ Nàìjíríà tá a rí tó jẹ́ Muslim tó lọ ní Islamic University ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Àmọ́ a ti rí onífá tó ní Ifá University ní New York City, ọmọ bàbá wa Wándé Abímbọ́lá tó ní Ifá University níbẹ̀. Kábàálẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe báwa náà ṣe láà lẹ́nu, àwa mùsùlùmí, àwa Christian náà làwọn náà léèyàn tó lẹ́nu. Táwọn wọ̀nyí bá dìde gbọ́yá ẹja gba lọ́ọ̀yà fún ìyá yìí, gbogbo statement tí ìyá yìí kọ, tí wọ́n bá rí agbẹjọ́rò gidi, kí ìyá yìí ti kọ statement pé ah, bẹ́ẹ̀ ló ṣe rí, tí wọ́n bá rí agbẹjọ́rò gidi, wọ́n lè dànù. Bó ṣe pé ìyá yìí náà ò lè rẹ́rìí mú wá pé nígbà Òkútagídí wálé òun ni ó fọ́tò táwọn jọ yà ní, fídíò táwọn jọ ṣe ní. Níwọ̀n ìgbà tó ṣe wípé bóyá ńgbà tí wọ́n ń ṣe kinní wọn, tó bá fẹ́ máa dáwọn èèyàn lóhùn, wọ́n ń kọwọ́ bọ̀wé, wọ́n ń sàmọ́dẹ̀ fi fóònù nọ́mbà wọn sí. Tó bá di jọ́nà pé wá ṣé ibi tó kọ́kọ́ rẹ sí, kọ̀ writing rẹ kọ́ yìí, signature rẹ kọ́ yìí, èèyàn ní èèyàn tó lè deny. Àwọn expert yóò tó ṣiṣẹ́ lórí rẹ̀ yìí pé ṣé signature ẹ̀ ní lóòótọ́. Ṣùgbọ́n kógun ọba àlè mí, kálàáfíà ọba àlè wà, kì í ṣe wípé bọ́rọ̀ ṣe jẹ́, yálà Òkútagídí jẹ̀bi o, yálà ó jàre o, kó ṣe pé ìyá ọlọ́sùn ìparọ́ mọ́ Òkútagídí lóòótọ́, kì í ṣe wípé wọn ò lè forí jìn gẹ́gẹ́ bí mùsùlùmí. Wàláhì, ẹni tí wọ́n bá bẹ̀ tí ì bá gbà, kì í ṣe mùsùlùmí òdodo. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó ti ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀, ọ̀rọ̀ ṣẹlẹ̀, bọ́ fídíò yẹn ti go viral, ńlọ́pọ̀lọpọ̀ ti ń tọwọ́ bọ̀ lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ní ìsìn, wọ́n sì ń jà fẹ́sìn Islam ní. Irú ẹni tó kọ́kọ́ ṣe fídíò àkọ́kọ́ tó yẹ káwọn ọlọ́pàá ó gbé, tẹ́ bá bẹ́ẹ̀ tó kọ́kọ́ ṣe fídíò àkọ́kọ́ yẹn tọwọ́ bò ó, wàhálà gidi ni, torí òun lọ̀dádá tó dá gbogbo eléyìí lẹ̀, òun lọ̀dọ́dá bọ́rọ̀ sì ti máa ń lọnu. Kíní kan mọ́ wá fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ mọ̀ wàá rò pé ọ̀rọ̀ yìí, wọ́n ti tìyọ ọlọ́sùn ìmọ́lé, yọ̀ wàá kú bẹ́ẹ̀, kò lè kú bẹ́ẹ̀. Bí ìgbà pé èèyàn wá mú búrẹ́dì, èèyàn wá fi petrol sí, èèyàn wá jù ú síná, boom, bí ó ṣe rí nu ní pé ká ṣọ́ra. Tí wọ́n bá bẹ̀ wá lórí ọ̀rọ̀, ẹ̀jẹ̀ á gbọ́, ẹ̀jẹ̀ á fi ìfẹ́ sí. Èyí tó kan èmi ni pé ilẹ̀ Yorùbá, bó o ní ò ṣe ní bàjẹ́. Bó o ní ò ṣe ní bàjẹ́. Ah, tẹ́gbẹ́ ilẹ̀ Yorùbá rèé o, ká sì lè mú yangàn, bó o ní ò ṣe ní bàjẹ́. Ó wà ń bẹ lọ́wọ́ èmi àti ẹ. Tá a bá ti ríra wa gbégbé ìkan náà ní wá, tá a sì bu ọ̀wọ̀ fún ẹ̀sìn oníkálukú. Àwa lè máa dá wákà ìlú Ìlọrin kìí ṣe kinní kan, ẹgbàlú yín lọ. À ń dá lọ́dọ̀ ara wa ni gẹ́gẹ́ bí mùsùlùmí, kò wọlé nínú Nigeria constitution. Kódà tó bá dárú wákà bẹ́ẹ̀, tí ọlọ́pàá bá gbé ẹ̀, tẹ́ bá bọ̀ tẹsẹ̀ bọ́ pé o fẹ́ dà lúrú, because oníkálukú lẹ́tọ̀ọ́ àti ṣẹ̀sìn tó bá wù. Bí pátì, bí èèyàn 50 bá wà nínú pátì kan, kẹ́yìn kan kẹ́ ẹ kó bí 100 nínú ẹgbẹ́ kan, tí n bá jáde pé mo fẹ́ dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú mi, wọ́n gbọ́dọ̀ fààyè gbà mí tí n bá ti mítọ̀ pẹ̀lú ìlànà INEC. Àǹfààní wà fún kálukú láti ṣe ẹ̀sìn tó bá wù. Gbogbo rọ́tà ń pa Kánò, ẹ ṣẹ̀sìn tó wọn ní Kánò, àwọn olóòṣà ń bẹ́ńbẹ́, ẹ lọ Gombe, Gombe, ẹ lọ Adámọ́wá. Gbogbo tá a wá ń ṣe, tá à ń jó, tá à ń yọ̀, tá à ń dá wákà, àwọn ìyá tá a bá mọ̀ pé àfẹ́ nǹkan bíi ẹlẹ́sìn ìbílẹ̀ mọ́, ọ̀nà kan tá a lè gbà fi mú wọn ni pé tí wọn ò bá ti máa rí nǹkan yìí rà, gbogbo nǹkan tí wọ́n fi ṣèpèsè ní gbogbo gbá ni, gbogbo nǹkan ni o, ewé ni o, tí wọn ò bá ti ríra mọ́. Ṣùgbọ́n àwọn wo ní ń tà? Sáwọn ìyá ọlọ́sùn ní ń tà, àbáwọn ìyàwó mùsùlùmí, àwọn àlàájá? Kì í sí àwọn ìyàwó àwọn àfáà wa, àwọn bàbá wa ní ń tà nílọrin. Sẹ́yìn náà làwọn ń yọ̀ sí. Lójú ọ̀pọ̀lọpọ̀ wa, Kò sí àwọn àáfàá tí wọ́n ń ṣe àwọn nǹkan irú ìtẹ́ fi ẹ̀sùn ẹ̀ kan Òkútagídí. Tókútagídí bá bọ́ ń bẹ̀, ṣé gbogbo àáfàá ló bọ́ ń bẹ̀? Ṣé gbogbo Christian ló bọ́ ń bẹ̀? Ẹgbẹ́ àwọn bá bọ́ ń bẹ̀. Èyí ò nu torí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a mọ sọ ní jọ̀wọ́ pé tá a bá ka ẹrú, inú ẹrú ń bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwa ń pa náà lábẹ́nú, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwa ń rí. Àkọ́kọ́, olùwádìí ìjìnlẹ̀ lèmi, ààrẹ òpìtàn lèmi, ẹ̀kẹta ọmọ mọ́ta lọmọ àáfàá ni mí. Àǹfààní fún mi láyè láti lọ láti rí nǹkan. Gbogbo àáfàá lẹ rò pé dúró déédéé, kìí sì ṣe gbogbo àáfàá ni ò dúró déédéé. Àwọn ẹni Ọlọ́run bẹ, àwọn àáfàá tòótọ́ ń bẹ. A sì máa bára wa ṣe, ẹ̀sìn ni ó yàtọ̀. Islam sọ pé bá a ṣe jẹ́ mùsùlùmí, bá a ṣe jẹ́ mùsùlùmí, a gbọ́dọ̀ abẹ́ni tí ò ṣe mùsùlùmí ṣe. Níbi tí Islam ti wá bá wa nígbà tánábì ń bẹ ní Mẹ́kà, àwọn Kírísítẹ́nì, àwọn Júù wọ́n ń bẹ ní Mẹ̀dínà, ní ló fi jẹ́ pé òfin sáà lè jọ́ǹjẹ wọn, sáà lè fẹ́ wọn, gbogbo ẹ̀ òfin Kùránì ṣàlàyé. Gbogbo ẹ̀ ní Kùránì ṣàlàyé. Mo rí comment ẹnìkan nísìnyí, wọ́n láwọn disappoint àbí kí ni wọ́n sọ ní Gẹ̀ẹ́sì. Ẹlẹ́ẹ̀ disappoint mi, èyí tí ì rí, mo fẹ́ wo comment ni o, mo fẹ́ wo comment, ẹ má bínú. Tó rẹ̀ pọ̀pọ̀rọ̀ a máa dunni jura wọn lọ. But you do that, no. Ẹ mà ní bínú ni. Àbí? Ok, pé mò ń support ìyá Ọlọ́sùn, bẹ́ẹ̀ ni. Tẹ bá ní mò ń support ìyá Ọlọ́sùn, bẹ́ẹ̀ ni. Tẹ bá ní mò ń support Òkútagídí torí pé mùsùlùmí ni, bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn program tí mo bá ń ṣe bẹ́ẹ̀ náà ni tí bá ń wo comment ẹlòmíì ò ní à ní ẹ lọ wo nígbà mo post program àárọ̀ sórí yòó, kí lorúkọ ẹ̀, YouTube, ẹni tó kọ́kọ́ comment ó ní mo wà bias, inú mi dẹ̀ dùn bí tiẹ̀ fi ilẹ̀ ń bẹ̀, àwọn èèyàn comment wọ́n dá lóhùn. Ṣùgbọ́n à ń sọ̀rọ̀ ń pọ̀rọ̀ àlàáfíà, à ń sọ̀rọ̀ ń pa àlàáfíà lójú ọ̀pọ̀lọpọ̀ yín. Ìyá Ọlọ́sùn jẹ̀bi, Òkútagídí jàre. Ilé ẹjọ́ ètí ìdájọ́, iléeṣẹ́ ọlọ́pàá ò tí ì sọ pé táwọn gbé wádìí àwọn kalẹ̀ lé lórí ní tá a gbọ́ lẹ́nu àwọn èèyàn. Àwọn kan sì ń bẹ tẹ́ sì dúró lórí wípé irọ́ níṣẹ́, wípé ìyá Ọlọ́sùn sọ wípé sẹ́ wọ́n ń tẹ́tí òun. Ìyá Ọlọ́sùn sọ bẹ́ẹ̀, yóò sọ pé àníyàwó Òkútagídí àti ìyá ìyàwó rẹ̀, àwọn gan gbọ́dọ̀ sọ pé rọ́ ni, páwọn ò ṣe, àwọn ò dẹrù ẹgbẹ́ fún wọn. Wọ́n ní tó jẹ́ pé àwọn sọ pé báyìí báyìí ọ̀rọ̀ yìí ti ṣẹ́rí ọ̀pọ̀ ọ̀tọ̀ lọ́rọ̀ ọ̀sàlẹ̀, ọ̀rọ̀ yìí ti dókè. Ṣùgbọ́n ètò àlàáfíà ìní ọ̀rọ̀ tó gbẹgẹ́dẹ̀ ni. Lémi o, ààrẹ Lájí Abbas, èmi ò tí ì gbà pé ìyá Ọlọ́sùn ń parọ́ torí pé ilé ẹjọ́ sún ìgbẹ́jọ́. Kò sí nǹkan mìíràn tí ilé ẹjọ́ máa fi ń sún ìgbẹ́jọ́ ńgbà míì náà ni wípé igun méjèèjì tọ́rọ̀ kàn wọ́n ó ti fún wọn láàyè torí pé wọ́n gba béèlì ìyá ìròyìn tó ṣe ó wà bélébù, kò sí nǹkan kan bẹ̀. Tí ilé ẹjọ́ bá wá dá lẹ́bi gan, wọ́n ó worú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, bó ló ṣe lóòrìn tó ní ìjìyà tí ó ń bẹ̀ ń bẹ̀, wọ́n lè ní ó lè má lọ ẹ̀wọ̀n gan kó sanwó ìtanràn. Ẹnìkan sì jàre yó, ẹnìkan jẹ̀bi ikú. Kí wàá ní ta fi ń ṣáìdì ìyá Ọlọ́sùn? So kí wàá máa sọ, kí wàá máa bá àwọn oníṣẹ̀ṣe àbí máa ṣe kinní kan tílé ẹjọ́ bá ti dá lẹ́bi. Nígbà táwọn kan parọ́, tẹ́ ń parọ́ mọ́ bàbá wa Sheikh Adam Lágége Ṣòkòtò ọ̀já, òun fúnra rẹ̀ wá, gbogbo alárí fídíò tó ti sọ pé irọ́ lòun pa. Nígbà ẹlòmíì tó ṣe tí ń lọ tọlọ́pàá, ó jáde tí wọ́n ní kó sọ̀rọ̀, kó render apology. Ọ̀rọ̀ yóò dé court, kò kọjá police station. Tàtà lákọ̀ọ́kọ́ ò tiẹ̀ dé police station.
Òun fúnra ẹ̀ ló render apology nígbà ọmọ ọ̀ràn tó ń dá, ó sì lọ bá bàbá wa Mudiru Markaz, bàbá sì láwọn foríjìn. Now, Ustaz Jamiu Adégúnwà, gbogbo wa la mọ̀ ọkọ̀ tí wọ́n fún Jamiu Adégúnwà. Kí lorúkọ tí wọ́n fún? Ajágúnwà. Ọyẹ wa dárúkọ yèèyàn tí Ustaz Jamiu Adégúnwà torí ẹ̀ tì mọ́lé o. Ẹ̀yin náà lẹ́ ń fẹ̀dí ara yín ta, ẹ̀yin náà lẹ́ ń pera yín lórúkọ bú tí àwọn ẹlẹ́sìn míì fi ń rí yín fín nígbà tẹ́ ẹ̀ dúró déédéé, tó ṣe pé owó ní wù yín, tó ṣe pé owó ti jọ Ọlọ́run lọ lọ́kàn yín. Sheikh Abdultaofik Akéwùgbà Gold, ó kọ wo ni Saheed Shittu ń pe Akéwùgbà Gold lọ́nláìn? Akéwùjẹlẹ́dẹ̀ kọ́ ni. Sámà ti torí ẹ̀ ya, ilẹ̀ ti torí ẹ̀ lu. Ẹ̀ bára yín wíná, ẹ̀ wá láǹsáìdì yọ ọlọ́sùn, ẹ̀ bára yín wíná. Ẹ̀sìn tẹ̀yìn fira yín ṣe, ṣé kò tó ṣe? Mélòó lóníṣẹ̀ṣe ti fi yín ṣe? Ṣe bẹ́ẹ̀ nu wọn náà láti ń gbà àwọn àfẹ́ ẹlẹ́bọ, àwọn àfẹ́ ẹlẹ́bọ, àwọn àfẹ́ ẹlẹ́bọ. Tí wọ́n ní ọlọ́sùn bá wá pè yín lẹ́lẹ́bọ, àbẹ́nìkan bá pè yín lẹ́lẹ́bọ, kí láwàá fẹ́ kúlẹ̀ sí? Ó kọ́ wo lẹ́yìn pera yín? Kì í ṣe ẹlẹ́bọ lẹ́ ń pera yín ni. Àwọn àfẹ́ ẹlẹ́bọ láìsí ìsepò orí yàn ọba yàn ń bẹ̀. Wáàsí ló ṣe fún yàn, ìsìláàmù ló pariwo rẹ̀, ilẹ̀ ìlànà tèmi ń tẹ̀lé. Mo máa ń sọ ìtàn Yorùbá kàn mí, àṣà Yorùbá kàn mí, ọ̀rọ̀ ìlú sì kàn mí. Èyí tó bá wá lọ́rọ̀ ìlú wá sọ, tó tá a bá ń sọ ìtàn fún wa, ìtàn Ògèdèǹgbé, ìtàn Kúrúnmí Olúyọ̀lé, ìtàn Aláàfin Olúkúewu, ìtàn Aláàfin Àtìbà, ìtàn Fábùnmi Òkèmẹ̀sí, ìtàn Ọ̀rànmíyàn, ìtàn Ọlọ́wọ̀ Àrèrè, èyí tí ń ṣẹlẹ̀ lásìkò tiwa náà tó ń tàn, ó tó nítàn láti fi máa kìlọ̀ fún wa pé ẹja àforí pípé ṣe é. Àwọn kankan ní dẹ̀ máa síwájú nǹkan níjọ́ àwọn oníṣẹ̀ṣe, ọ̀wọ̀ tí wọ́n bá lè fún bàbá àti ìyá wọn ni wọ́n ń fún àáfàá láwọn oníṣẹ̀ṣe, níbi tí wọ́n fún àwọn àáfàá lọ́wọ́ dé nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n bàbá wa gbégbá wáàsí láyé social media, ibi táwọn ọmọ láyé ìjọ́un a lọ ṣe wáàsí níbì kan, in tó bá ṣẹlẹ̀ ń bẹ̀, àní ara yín náà lẹ́ẹ̀tì mọ̀. Tẹ́lómi ọba máa kùn yọ́ máa kùn ún nú ni. Ṣùgbọ́n láyé social media ní ìsìn, bí mo ṣe ń ṣe wáàsí ní sẹ́ńtọ́rọ̀ ọ̀bá ẹni tí mò ń sọ ọ̀bá tẹ́ lọ́rùn, ojú ẹsẹ̀ náà ni ó ti máa fi comment bú mi. Kò sì rí mi rí, èmi náà rí rí. Kódà tí n bá gbẹ̀gbẹ́ ẹ̀ kọjá, ìní dàmọ̀, ìní dàmọ̀, torí wípé ìlà sọ pé ọ̀rọ̀ tá a máa sọ nígbà wáàsí wa, tó bá di pa ń ṣe wáàsí, à ń bú onífá, à ń bú eléégún, à ń bú onígbá, à ń báláwo, àwọn náà retaliate. Làwa sì ẹ wo ìgbà táwa ti ń pariwo pé báyìí, mo dẹ̀ máa ń sọ, especially ẹ̀yin ìyẹn wá tẹ́ wà nílọrin, ìsìláàmù ti yí odidi ni, áàfù ni, ààbọ̀ ní ìsìláàmù ti wà nílẹ̀ Yorùbá. Torí àwọn tá a wà nílẹ̀ Yorùbá pé mọ́ra wa lọ́wọ́ ni, mùsùlùmí, Christian, ẹlẹ́sìn ìbílẹ̀. Wá àsítẹ́ ẹ lè ṣe ń lọrin ìkọlẹ́ ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ tí wá ń bí. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá sì sọ, ẹ̀rẹ̀ rẹ̀ ẹ fi yí gbogbo wa lára ni à ń pariwo. Nígbà ẹ tí ń bára yín jà, tẹ́ ẹ tí ń bára yín ta, tẹ́ ẹ tí ń fọlọ́pàá gbéra yín, tẹ́ ẹ tí ń gbéra yín lọ kóòtù, ibo rẹ̀ sì rò pé yóò rí o. Mọ̀ ń bá kan nínú àwọn agbẹjọ́rò sọ̀rọ̀ lónìí. Wọ́n ní agbẹjọ́rò wa sọ pé ṣé àwọn àáfàá àgbààgbààgbà, ṣé wọ́n bẹ́ẹ̀lẹ̀ Yorùbá mọ́? Tí ọ̀rọ̀ bá fẹ́ dàrú, àwọn wọ̀nyí wọ́n ti dìde. Tọ́rọ̀ bá fẹ́ dàrú, wọ́n á ti dìde sọ̀rọ̀ pé bó lọ̀rọ̀ yìí ò ṣe ní parí, bó lọ̀rọ̀ yìí bó ni ò ṣe ní bàjẹ́ o, bó ni ò ṣe ní dojúrú o, iṣẹ́ tiwọn ni. Wọ́n á ti dìde sọ̀rọ̀ pé ah, ẹ má jẹ́ ó bàjẹ́. Lónìí nǹkan, àáfàá Yẹ̀sẹ̀ Alúnákà ó ń bọ̀ láti Hajj, ọlọ́pàá wọ́n fi lọ fi dúró dè ní airport, wọ́n sì gbé ó dòṣogbo. Ẹ mọ iye ọjọ́ tó lò ń bẹ̀. Ṣé ìsìláàmù nu?
Ọ̀dà o, àfáà Yàsí Alúnákà ti jáde, ó ti render apology. Ó dà pé fọ́tò yẹn gan ti ń bẹ́ ń bì tí Malam Yusuf Adépọ̀jù àti àfáà Yàsí Alúnákà jọ yà lẹ́yìn ìgbà wọn jáde. Ìní ìṣẹ́yìn wá ní pé wọn ò tó ní wá bára wọn ṣe mọ́. Ìní fọ́tò ní àtẹni tí wọ́n bú tó fọlọ́pàá gbé èèyàn, àtẹni tí wọ́n fọlọ́pàá gbé, àti gbogbo àwa tá a ti wá dá sọ̀rọ̀ lórí social media, tá a sọ pé bá a ṣe ń bú Yàsí Alúnákà làwa míì ń bú Malam Yusuf Adépọ̀jù, àwọn méjèèjì wọn ti jọ dúró. Now, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ó lè má àárín wọn gún, ṣùgbọ́n ó lè mú àtúnṣe wáyé lọ́pọ̀lọpọ̀ nǹkan. Ṣùgbọ́n igun méjèèjì, orúkọ bú tá à ń pera wa àti èébú tá à ń búra wa, ẹ wo ibi tó ń bá wa lọ. Ẹni tó ń pè yín, mo wà lórí program, mi ò lè gbé kọ́ yín. Ẹni tó ń pè mí, èyí náà rí pé mò ń ṣe ètò lọ́wọ́, mi ì dẹ̀ sọ pé mo fi òǹkà síta pé ká pè mí pé kí la fẹ́ jẹ lérè ńbẹ̀, kí la fẹ́ jẹ lérè. Ọ̀dà àti Malam Yusuf Adépọ̀jù àti Yẹ̀sẹ̀ Alúnákà, ta ni òsìdó rínú àwọn méjèèjì bẹ́ẹ̀ sì jọ dúró? Kí ni ẹ̀rín tá a máa fẹ̀yìn síra wa tá a sì ní nínú rẹ̀ síra wa? Dr. Sikiru Ayinde Barrister tó bá ń kọrin lọ, ó ní ìwà òun inísà máa tẹnu mọ́, tí mo bá ro bí sẹ́nìkan, gbogbo aburú náà ní kó padà sọ́dọ̀ mi. Barrister máa wí kó rí fún mi gẹ́gẹ́ bí èrò mi sọ́mọ làkejì, Barrister máa wí. Nígbà ọmọ bá nìyẹn tí ẹ ṣe rí nìyẹn. Nígbà wá rí bẹ́ẹ̀, àwa ní sọ́ra. Mo dẹ̀ ti sọ fún àgbà tí gbogbo rádaràda yìí ó bẹ̀rẹ̀, kéde ṣe pé gbogbo táwọn àfáà ń ṣe kò ẹsẹ̀ bẹ̀rẹ̀, ṣùgbọ́n máa àfáà làwa, ó ti bẹ̀rẹ̀ tipẹ́. Wọ́n bẹ̀rẹ̀ táwọn àfáà ṣe tí ẹ bá ṣe mọ́lúdì tẹ́ láwọn ń ṣe, dípò ká lọ gbọ́rọ̀ Ọlọ́run, àfáà kìíní kan bú àfáà wa, á fèsì ń bẹ̀ ńlá lọ gbọ́. Bẹ́ẹ̀ bá pè wọ́n níbi súná ọmọ, wọ́n dá súná ọmọ rú, òkò wọn mọ̀ sọ. Bẹ́ẹ̀ bá pè wọ́n sí jìnnìṣà, wọ́n dàrú, òkò wọn mọ̀ sọ. Bẹ́ẹ̀ pè wọ́n sí gbéyàwó, ẹ mọ̀ rí ọ̀rọ̀ ìyàwó la wá sí wá sí tàfà ń ṣe yóò papọ̀ mọ́tò níyàwó. Gbogbo òyún ó ti wà tipẹ́, àwọn àfa akọ tíra àwọn afibúra wọn nígbà tí ó ti dáyé social media. Tí àfa alágbájá ó ti ṣe tí àkànjáde nígbà tẹ́ ẹ bá rí gbogbo orin tí ó kọ, orin èébú ni. Èyí tí òun ọmọ lóun kìlọ̀ fáwọn èèyàn tá a sì mọ̀ pé lágbájá bá wí, òun gangan ò sì ní mú kan orí ẹ̀sẹ̀. Ìyún ilé wa ń lọ títí tí tó wá dáyé wá sí ìta gbangba, à ń rìkọ́dù késẹ́ẹ̀tì, à ń ṣe fídíò, à ń ṣe gbogbo ẹ̀. Kí la àti ìgbọ́rí ní pé ká ṣọ́ra. Nígbà ọ̀rọ̀ ń ṣẹlẹ̀ láàrin Sheikh Farouk Oníkíjìpá àti Sheikh Habib, tèmi gbogbo ara ní gbogbo tó ṣẹlẹ̀ ńgbà náà, gbogbo ọ̀rọ̀ bó ṣe lọ tí Sheikh Habib àti Sheikh Mashood sótì ìtànlẹ̀ ṣé láwùjọ Ìsìláàmù náà nu, kí lèyí ń dà fún wa? Ìsìn bẹ lọ́dọ̀ àwọn Kírísítẹ́nì náà bẹ́ẹ̀ ní gbogbo 2000, 2001, 2002, lálẹ́ bẹ́ẹ̀, àwọn èèyàn ó ti dé di tẹlifíṣàn tí àwọn pásítọ̀, àwọn Christ Embassy, synagogue, gbogbo àwọn chọ́ọ̀chì ńláńláńlá yẹn, ẹ máa rí òkú ọ̀rọ̀ tí wọ́n máa sọ síra wọn kó tó di pé àwọn tọ́já gbàgbàgbà wọn ká ń pè wọ́n kó tó lọ ọlẹ̀. Àmọ́ ta ni ó pè yín? Èèyàn atóbi mọ́sẹ̀ bá wí, ta ni ó pè yín? Wọ́n pè wọ́n ń gbà yẹn ló fi lọ ọlẹ̀. Àbí irọ́ wo lápá? Níbi ọjọ́ mélòó kan, àáfà Jackman jáde ìgbà ìjírà wa o, kìí ṣe inú oṣù mú àràmù ni ànábì ṣe ìjírà. Ẹ̀ńkílẹ̀ kó yín fẹ́ kọ́ wa ẹ̀yìn ìjírà ò ṣe ìjírà, ṣé òpẹ́ ẹ̀sìn Islam márùn-ún nù? Ẹ̀yìn sọ pé ẹ̀sìn Islam márùn-ún ní táfi wà lè jẹ́ náà lọ́rọ̀ ìjírà ò ṣe ìjírà. Ṣe kí ni kí la tó fẹ́ mú jáde? A kàn gbé nǹkan jáde pé mo lè sọ̀rọ̀ pé kí kò make sense.
It didn't make sense kí ká kẹ́ gbé nǹkan jáde pé kásàlẹ̀ kẹ́kọ̀ọ́ máa dàrú lùlù sí kọ́ máa dàrú ní àbí kó tò pé àbí ká wá láàjú nǹkan kan ta káyọ̀ tẹ̀lé. Kí nìyún ní í ṣe pẹ̀lú tẹ́ ká fi yáwọn èèyàn? Social media, àwọn tó gbé kalẹ̀ tọ́lọ́ndẹ̀ bá wa tẹ́wọ́ gbà, àwọn kan ti torí ẹ̀ láwọn tí wọ́n rò pé àwọn ò lè jẹ́ nǹkan tí wọ́n ti di nǹkan. Àìmọye èèyàn láàrin ìgbà tí YouTube, Facebook dé tí wọ́n ti di multimillionaire lórí ẹ̀. So á dẹ̀ lo àǹfààní gbogbo ibi táwọn bá ti wá ń lò, tá a fi wá ń búra wa, tá a fi ń bára wa jà. Àwọn olóòṣà, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ta ní à ń bá jà, àwọn ẹ̀gbọ́n wọn tí ń bẹ lẹ́yìn odi ni wọ́n ń ṣe ní China. Mo sọ fún wa, China nínú orílẹ̀-èdè tí ń gbógun ti Islam láyé, China àti India ni. Àwọn wọ́n sì ń develop ní technology, kí dẹ̀ wọ́n sì fi ń gbógun tì wọ́n. Orí burúkú tá à ń ṣe ń bí náà, wọn ò fẹ́ kẹ́ wá kó bá wọn. Ìranu òsì wèrè tí ń bẹ lára wa yìí náà, wọn ò fẹ́ kẹ́ wá kó bá wọn ń bẹ̀ tẹ́ fi ń gbógun tì wọ́n. Ẹ lọ sí Iran. Iran is a Muslim country. Ẹ wo bí Iran ṣe ń develop. Amẹ́ríkà bẹ̀rù Iran bí ìgbà téèyàn bá ń bẹ̀rù Ọlọ́run ni, torí wọ́n mọ̀ pé Iran, wọ́n sì mọ ìtàn wọn títí ń bẹ láti ìgbà wọn ti ń bọ̀ látàyé àwọn Nebukadnessari, Namurud, wọ́n mọ gbogbo tán. Kí lọ́wọ́ láwa máa pa fúnra wa? Àní bẹ́lẹ́bọ sí, àní bá kinní kan sí, a sì ń lo fóònù ẹlẹ́bọ. Ọlọ́run paná adẹ́bọ rẹ rẹbídí àṣetánì ilẹ̀ gbésúnà ànẹ́bìgà láwa tá à ń dáwó sáwọn ẹlẹ́bọ, à ń dáwó bá a ṣe ń lo dátà yìí. Èmi ọmọ bóyá MTN, bóyá wà lání fóònù tá à ń lò, gbogbo tó ẹ fi ń rìkọ́dù, bó o ṣe ń rà náà lówó ń lọ sí China, là ń taná adẹ́bọ̀ làwọn ń rówó. Rọ́wù lápá fúnra wa. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ jagun ẹ̀sìn, gbogbo tí China ń kó wá káwa mùsùlùmí ọmọ lò. Gbogbo àwọn iná tí mò ń lò ní ìsìn báyìí, ẹ̀wọ̀n kan ní ìsìn, gbogbo àwọn power bank yìí China ni. Inú ọgbà àtinúdá, gbogbo nǹkan tí wọ́n ṣe, wọ́n ṣe gbogbo nǹkan ní rọrùn. Bí iná bá lọ ní ìsìn báyìí, tí bá ti kí àwọn kinní ìbọn náà, àwọn ríǹgì ó tàn. Ẹni tó bá fura ni ó mọ̀ pé iná ńlá tí mò ń lò ti drop. Gbogbo tripod ní o, system ní o, kọ̀ǹpútà ní o, materials tá a fi ń ṣiṣẹ́ táwọn furniture ń lò lónìí, China ni. Àwa sì wà níbi tí pé à ń bára wa jà náà là ń tira wa mọ́lé, àwa lè pera wa. Ẹ wá ní ẹ má bá wọn, ẹ má bára yín ṣe, àṣà ni má bára wa ṣe. Tèmi bá rí bàbá onífá tó mọ fá tí mo sì mọ̀ pé mo lè gba nǹkan lára rẹ̀, ọ̀dà onífá ni ọmọ bàbá wa Wándé Abímbọ́lá ní New York City tó dá ilé ẹ̀kọ́ yunifásitì Ìfàlẹ̀ tó pé káàkiri àgbáyé wọ́n sì ti mọ̀ táwọn òyìnbó tó ń kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Mo wá lọ́mọ ní ìsinyìí o, ó wá fẹ́ lọ sí yunifásitì bẹ̀ torí pé ó ti jó nífá, ká lọ wo kí ni, because ní nǹkan bí ọdún mélòó kan Oracle University wà lamẹ́ríkà náà. Oracle, kí làwọn ń pè lọ́racle? Ifá. Àwa ń kọ̀ndẹ́mù tiwa, àwọn a sì mú wọn a sì máa lò ó. Àwọn bàbá wa tí ń jẹ́ olóòṣà, ọwọ́ wọn láti bá ọkọ́, láti bá àdá tó gbé àgbẹ̀dẹ Ògún tí wọ́n mọ̀ fẹ́ ná ìrìnmọ̀ ìjìnlẹ̀ tá a bá nù. Nígbà táwa ti dé ìkìlà mú wa tàdá, àwọn ìyá wa ewé òrí ni wọ́n fi ń ṣe tàdá tẹ́fí mọ́ hàn tù láyé ìjọ́un. Bírò ayé ti dáyé, bírò ayé ti dáyé kálámù. Gbogbo àwa tá à ń gbá tá à ń là ń ṣe kinní kan, bírò lásán dà lè ṣe, bírò tá a fi kọ nǹkan, pen àlè ṣe. A gbọ́dọ̀ pera wa, a gbọ́dọ̀ pera wa. Tọ́rọ̀ bá dẹ̀ gbọ́n, tọ́rọ̀ bá pẹ́ ńlẹ̀, ìmọ̀ gbọ́n sí i. Bọ́ ọ bá sì gbére ẹ pamọ́ pé ká yọ ọmọ rẹ̀, ó lè gbére ẹ pamọ́ fọlọ́run. Ṣé gbogbo yín náà lẹ mọ́? Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ lẹ mọ́. Bí wọ́n bá tú gbogbo ara yín, wọn ò ní bóńdè, wọn ò ní bá gbàdé ìfọ̀pá lára yín. Tógun-tógun kọ́lẹ̀ ń lọ náà ni ẹ̀já bára wa sòdodo ọ̀rọ̀. Àní kí nǹkan má bàjẹ́, kí ni ẹ̀yọ́ ọlọ́run sẹ̀mí kọ̀ sẹ̀mí kí á ní ọ̀dà tí àfọ́ òkúta gidi bá ràn ìyọ́ ọlọ́sùn ní ẹ̀wọ̀n nínú Islam, ẹ wá bá ń bi wọ́n léèrè o, ládàá kí ni ó gbà o? Ṣe ìyẹn ni ó fi rí tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà pé ah, mo ṣiṣẹ́ fọlọ́run, mo rán kèfèrí kan lẹ́wọ̀n? Ẹni tó sì ń pè ń kèfèrí, àwọn ọmọ rẹ̀ tí ń kírun bẹ. Bàbá onífá lọ́dọ̀ tiwa.
Nínú àwọn ọmọ rẹ̀, àáfàá gidi onírùngbọ̀n ẹlẹ́hà ń bẹ́nu àwọn ọmọ rẹ̀, èyí tó sì ń ṣe fáńbẹ́ńbẹ́ sẹ́yìn lẹ́ ń bọ́ lọ́ ń pin. Àti pé wá sí ibúdá yìí ń ṣe yìí ní làwọn bàbá tí wá ń ṣe ni yóò rí bẹ́ẹ̀. Bí lébẹ́ ọmọ mùsùlùmí bá lọ fẹ́ Christian lóbìnrin, wọ́n lè sàsí kọ́mọ̀rọ̀ ọmọ bí, wọ́n lè ba tiẹ̀ jẹ́, wọ́n lè yà ń wèrè, wọ́n lè ibi tí wọ́n bá ti ṣeré, wọ́n lè láwọn yìí nù. Èmi wá rẹ́ nìkan, mùsùlùmí ni, ó wá lọ fẹ́ Christian. Nígbà fẹ́ Christian, wọ́n bímọ kìíní, wọ́n bímọ kejì, wọ́n bímọ kẹta, wọ́n bímọ kẹrin, wọ́n bímọ karùn-ún. Obìnrin wá padà sínú Islam. Kóńgó tó padà, ọmọ rẹ̀ àkọ́bí rẹ̀ lọ́kùnrin ló ṣe Islam, èyí tó tẹ̀lé òun lóbìnrin ó ṣe Islam, ọkùnrin tó tún tẹ̀lé òun ó ṣe Islam. Àwọn ọmọ rẹ̀ méjì míì, àwọn mẹ́ta tó kù, obìnrin méjì àtọkùnrin kan, àwọn ṣe Christianity. Mẹ́fà nù báwọn, mẹ́fà tí ẹ ní àti ráwọn àìkọmọ́fọ́lọ́mọ, àti ráwọn mẹ́ta, ọkùnrin méjì, obìnrin kan, táwọn ti bá Ìsìláàmù lọ. Òun náà pàpà wá ń kírun, ó padà sínú Ìsìláàmù. Ìlọlọ́run sọnù sọ́tù náà jìm pé sọ onímọ̀ kọ̀kọ̀ sọ ọmọ tí ó ṣẹlẹ̀ sẹ́mi rẹ lọ́la. Káwò Akíndélé bá ń lọ bá wọn kí wọ́n dọ́ ọmọ yẹn lóhùn, torí mi ò ọ̀pá àtàn kínní ni iná yóò gbé orí ìdẹ̀fẹ́ kó rú mú mi. Kájọ ẹja àjọ ronú bí alára wa. So gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ lórí social media, tìyá ọlọ́sùn àti àfọ ògidì yóò lọ ọlẹ̀ èmi làá tó rí. Tó bá ṣe pé ìtawà lè dá sí ni àádá tágbé ìtawà lè dá sí ni àwa náà jòlúwòrán, á jòlúwòrán. Ṣùgbọ́n ká máa rántí pé Yorùbá ni wá. Tíyá ọlọ́sùn bá wá wà nínú àtìmọ́lé, tí ọlọ́sùn bá wà nínú àtìmọ́lé títí di ọjọ́ tí wọ́n ń dá ọlọ́wà ní járí láburú. Tí ìyá ọlọ́sùn tí nǹkan kan bá ṣe tọ́lọ́run bá sáàmọ́jọ́ Ọlọ́run lọ́mọ ibi tẹ́mi gbẹ́ lè pin. Bí mo ṣe jókòó ní ìsìn báyìí tí mò ń ṣètò lọ́wọ́, tọ́lọ́run bá ní sáàlì kìámọ̀ tó fún mi ibi náà ni. Ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́mọ̀ pariwo sáwọn àwọn èèyàn tó ń bẹ́lẹ̀ ọmọ pé nǹkan kan ti ṣẹlẹ̀ ní àwọn ò sì ní gbọ́. Kódà mo lè wà ń bì wákàtí kan táwọn rò pé mò ń ṣe ètò lọ́wọ́ tí wọn ò ní mọ̀ pé ẹlẹ́rẹ́ ti tú. Tó bá ṣe pé kálukú ti wọ yàrá rẹ̀ lọ sùn, mo lè wà ń bèlè jáàárọ̀ làwọn ò tó mọ̀. Àbáwọn tó bá ń rí wò tẹ́ sáré gbé ẹgbà wá ẹgbà wá o, tẹ́ sáré gbé tẹ́ ń pa àwọn èèyàn pé tábòlì àwọn wo la lè pè wọ́n tó pé ẹ lọ wo olù ààrẹ nínú stúdíò, bàbá ti lọ. Ọlọ́run nù. Tí ìyá ọlọ́sìn bá wá lọ kú sí rìmáìndì tó wà títí ọjọ́ bó lẹ rò pé yóò ṣe rí, ojú la fẹ́ fi máa wúra wa. Àbálẹ̀ àti jà fẹ́sìn nu lébẹ́ẹ̀lì tẹ́ ti lẹ̀ mẹ́yìn àfà tẹ́ ti lẹ̀ mọ́ Ìsìláàmù yọba tó máa pọ̀ sí léyìn. Ẹni mo sọ láàárọ̀, mo ní àbẹ̀ àfà òkúta gidi àtàwọn tá a jẹ́ mùkóńdòrò, ẹ mọ̀jà gbọ́, ẹ mọ̀jà wo tàwọn àwọn agbọ̀rọ̀dùn tí ń ba nǹkan jẹ́, ẹja àwòtọ́ lọ́hùn, ẹja fi nǹkan lẹ̀, yálà ẹ jẹ̀bi yálà ẹ jàre, ẹbí àbáre kọ́, ẹja filẹ̀, ẹja sọ tí ànábì sọ nígbà tánábì wọ Mẹ́kà. Ànábì bá wọn kèfèrí, ànábì sí lòun yá fi wọn. Nígbà wọn ni wọ́n lọ gba kọ́kọ́rọ́ tí wọ́n fi sí bètìlẹ̀ àtíìkì wá, ìbáwọn àwọn tó wà lọ́wọ́ wọn mú ìgbà Ìsìláàmù. Álì ló Gẹ̀ẹ́sì lọ kútùpà kútùpà kútùpà, wọ́n rí ẹ̀rú bà pẹ̀lú ìdá, wọ́n fi kọ́kọ́rọ́ lé lọ́wọ́. Wọ́n mú kọ́kọ́rọ́ dé ọ̀nà kọ́kọ́rọ́ sí Kaaba, àyà Alukurani sọ̀kalẹ̀, àyà lànàbí kíké fún pé kí wọ́n ẹ̀dá nǹkan ní nǹkan padà fún wọn. Àálè tó padà dẹ̀rú tẹ̀ tó ń bá àwọn àbáwọn sí kọ́kọ́rọ́ mú ibẹ̀ làgbàlagbà kan ti wá jáde náà pé à ń wò ni afẹ́kọ́ ní kọ́kọ́rọ́ sí Kaaba kọ́ wá sí láwa mọ̀ pé Muhammadu wọn onírọ́ ni. Àwọn ti dẹ trap lẹ̀ fànàbí, wọn ò bá gbá ń pátá. Wọ́n ní bàbá ní kò tó bẹ́ẹ̀ kó sí i, ànábì Ọlọ́run lọ́mọ̀ pé ara rẹ̀ Yóò sì Káàbà lẹ́yìn wa. Tó bá fi lè dẹ́wọ̀ àní èyí sànẹ́bí Ọlọ́run. Nígbà wọ́n sì ti ka àyà fún Ali, Sẹ́dínà Ali, ànábì dẹ̀ fi ànábì ẹ̀fẹ́ ọkọ rẹ̀ wọn lé wọn lọ́wọ́. Tí wọn ò bá sí fún wa tá a fi wà ń bí àlè wọnú Kàábà. Nígbà wọ́n dẹ̀ dé inú bìtìlátík, wọ́n dẹ̀ sí àwọn wá gbà pé lóòótọ́ ànábì Ọlọ́run ni ọ́. Ànábì náà ẹ̀sùn gbogbo ohun tí ànábì sọ pé ẹnìkan tí ó gba kọ́kọ́rọ́ ìka bìtìlátík lọ́wọ́ ọ̀ràn yìí ńlá tó bá jẹ́ ajẹ ní páláyé tó sì pé ọ̀tá Ọlọ́run nìkan ló lè gba kọ́kọ́rọ́ lọ́wọ́ wọn. Ànábì mọ̀ bá bẹ́ẹ̀ mọ̀ ni pẹ̀lú bí ẹ ṣe jẹ́lẹ́bọ ni wọ́n ti ń sí àwọn ni wọ́n ń mójútó. Nígbà ànábì dé tó ṣe Ìsìláàmù, àwọn náà wọ́n ń sí tẹ́ fi wọ́n pàwá gba Ìsìláàmù ni. Sànábì fọ́ọ̀sì wọn gba Ìsìláàmù? Bí wọ́n bá kírun wọn ó sì, bí wọ́n bá sì kò sí bí ó ṣẹlẹ̀. Àwọn náà ni ẹ ṣèbí mùsùlùmí nìwọ, Ìsìláàmù nìwọ, ibi táwa náà ti lágbára lu àní sínú rẹ̀ fún àní ọmọ ìṣe gbogbo tàwáàfù ẹ níta, àmọ́ pé ọ̀dẹ́sẹ̀ wọnú rẹ̀ àfọ́n láyè. Ẹja gbàgbọ́ yìí, ká sì bọ̀wọ̀ fún òfin ìlú, ká sì nífẹ̀ẹ́ ara wa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa nínú Islam, ọ̀rọ̀ ló délẹ̀, àtúntò gbọ́dọ̀ wà. Tá a bá ju fìlà álẹ̀ fún wèrè, yóò lu fìlà gbó. Ìjọba náà gbọ́dọ̀ gbégbèsè. Ìtọ́ bá tẹ̀lé àwọn oníṣẹ̀ṣe, ẹja kìlọ̀ fúnra wa. Ẹlòmíì ó jókòó lórí social media torí àwọn èèyàn tó ń comment, àwọn èèyàn tó ń wò ó, ṣe gbá kan ṣàwo kan, yóò ti wá jọ wá lójú, yóò ti jọ wá lójú. Tí mo ti jókòó tí mo rí viewer tó pọ̀, ìyẹn ni wá ń jọ wá lójú gan. Ẹ jẹ́ á ṣọ́ra nípa tá a máa sọ. Ibi táwọn ẹlẹ́sìn kan bá wà tí wọn ò bá fààyè gbà wá, ẹ jẹ́ á fi bẹ́ẹ̀lẹ̀ fún wọn. Ó ṣẹlẹ̀ sí ànábì náà, tèmi máa fi tèmi kẹ́kọ̀ọ́. Ọdún tánábì fẹ́ wọ Mẹ́kà, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ láwọn ò fún láàyè, ó sì padà. Ọdún mélòó tó rí wọ̀. Ká fìfẹ́ bára wa lò. Ẹ má jẹ́ á jókòó, pàápàá wa tá a jẹ́ lẹ́sìn ìbílẹ̀ tá à ń bọ́ sórí afẹ́fẹ́, ọ̀dà kí la fẹ́ gbà, à ń dáná sun Kùránì. Èyí tó fi lè mọ́ ọ dáná sun Kùránì tó lè dùn mí ní pé gbogbo ètò mi náà ní nínú ilé tó bá lè wá dáná sun, ìtẹ́lómi náà nínú ilé tó bá lè dáná sun. So nínú Ìsìláàmù, ìkẹ́kẹ́ tó lè ṣe, ìkẹ́kẹ́ péré lè yẹn lè ṣe tó lè paná Ìsìláàmù, tó lè du gbogbo mùsùlùmí, tí wọ́n tó gbé tó bá ṣe é, gbogbo mùsùlùmí ò ní lè rí ṣe, ìní kó lọ sí Kàábà kó léèyàn jáde pé nìkan kò gbọdọ̀ tàwáàfù ọ̀tá. Bọ́ bá dé mọ́sálásí bí ọba yẹn, wọ́n ń gbàwẹ̀ káàkiri àgbáyé, ṣùgbọ́n nǹkan kan tó jẹ́ símbọ̀ pé mo wá dé Kàábà lónìí, ọ̀yá gbogbo ẹ̀yin mùsùlùmí ẹ kú òun bẹ́ẹ̀, ẹnìkan kò gbọdọ̀ tàwáàfù mọ́ ọ̀tán. Nígbà kófíìdì gan, wọ́n tún ń tàwáàfù kọ̀ pọ̀ tó bó ṣe yẹ kó pọ̀ ní tọ̀sán tòru lè rú dá ń bẹ̀. So nígbà tá a bá ti wá rí ìrùn kí wá ni ẹnìkan mo wò kan náà lánàá, ó mú kùránì, ó bẹ̀rẹ̀ sí ní kólẹ̀, ó wá mú lọ́n tẹ Àlùkùránì mọ́lẹ̀. Ọmọdé burúkú bojú ẹ̀yìn sóòjọ́ lórí olúwéré ń pa ni ẹja gbé sínú làákàyè. Kí ni mo fẹ́ fi yẹn proof? Kí n wá kó ọ̀pẹ̀lẹ̀ wá, kí ni mo jẹ́ mùsùlùmí, ọ̀pẹ̀lẹ̀ wọn ní o, ike wọn ní o, kí mo fẹ́ fi proof? Kí mo fẹ́ fi proof? So mo fẹ́ fi proof pé ibi tí mo wà lójú ọ̀nà, ibi tí mo wà lójú ọ̀nà, mo fẹ́ fi proof nù. Bẹ́ẹ̀ sì ni tí ń jẹ́ ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ èyí tẹ̀lé ń ṣẹ̀sìn ìbílẹ̀ náà, mo ń sọ fún yín, alẹ́ ẹ̀ mọ ẹ̀ tẹ́ ń ṣe. Ẹlòmíì ọmọ ní ẹ bá dé ẹlẹ́sìn ìbílẹ̀, kí lorúkọ ẹ̀sìn rẹ? Ọlọ́sùn ni ọ́, ọlíyemọja ni ọ́, ọlọ́bàtálá ni ọ́, ọlọ́balùfọ̀n ni ọ́, oníṣàngó ni ọ́, onífá ni ọ́, olóòṣò oko ni ọ́, alágẹmọ ni ọ́. Àwọn oníṣẹ̀pọ̀n náà ò tiẹ̀ fi bẹ́ẹ̀ sí mọ́. Àní mọ àmọ́ tá à ń ṣe. Èèyàn lè jẹ́ eléégún kó tún jẹ́ onífá, àmọ́ lónìí èèyàn ti ń jẹ́ eléégún, tí ń jẹ́ onífá, tó ń jẹ́ oníṣàngó nígbà tí ọmọ ń pa rẹ̀. Bàbá mi Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, gbogbo wa la mọ̀ pé onífá ni, kì í ṣe léégún. Tàbá ti rí ó kọ àwọn olóòṣà àbílẹ̀ kọ̀ọ̀kan láti fi dá wọn mọ̀.
Oníṣàngó àtẹlẹ́gùn ọ̀pá níjọ́ Oníṣàngó àtẹlẹ́gùn ìfẹ́ ríra wọn tẹ́jọ́ máa ń múlẹ̀, torí òòṣà ẹ̀sìn pọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ wá jẹ́ àjọ tiwa ni pé bóun nílẹ̀ Yorùbá ò sí ní bàjẹ́, kájọ fìfẹ́ sí. Kò sí tó ń dá gbogbo ọ̀rọ̀ yìí lẹ̀, ó ń kúnra wọn. Ọ̀pọ̀lọpọ̀ jáde nígbà tá a bá bẹ̀rẹ̀ wáàsí, a fi wáàsí tó yẹ ká ṣe é lẹ̀, ọ̀rọ̀ tí ò papọ̀ lákàsá fẹ́ gbé jáde gbé tí ń bẹ lẹ́mìí wa ká sì gbé sáyé, yóò wá dá wàhálà lẹ̀. Ó ní ìní ìjọba wọ́n gbọ́dọ̀ dìde sí gbogbo ohun tá a bá ń ṣe. Nítorí ká mójútó àmójútó ìlú, ìlú ń bàjẹ́ lọ mọ́ wa lórí, ìtí ọkàn wa là ń ṣe. Ẹ wo ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ń bì, gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ orí mineral resources la wà, tó yẹ pé ó tó wàá jẹ, ó tó wàá mu. Sáà mójútó, sáà mójútó. Ìjà jọ gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ilẹ̀ Yorùbá dọwọ́ wa, ilẹ̀ Yorùbá tá a wà ó dọwọ́ wa. Ojúṣe wa ni pé bò ní ilẹ̀ Yorùbá ò ṣe ní bàjẹ́, bò ní ilẹ̀ Yorùbá ò ṣe ní bàjẹ́. Ìyá Ọlọ́sùn, gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, wọ́n ti gbé Ìyá Ọlọ́sùn lọ sí court ní òní, ilé ẹjọ́ lónìí. Ní tá a gbọ́ ni wípé Ìyá Ọlọ́sùn wọ́n ti ní kí wọ́n wà ní àhámọ́, wọ́n wà ní àhámọ́ títí di ìgbà tí wọ́n lọ sí ilé ẹjọ́ ní ọjọ́ 29 oṣù yìí, August 29, kí wọ́n wà níbẹ̀, kí wọ́n wà níbẹ̀. Làwa fi ń rọ àfọ́ Òkútagídí àti gbogbo àwọn ọmọ àlè bàbá wa Òkútagídí, ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú kálàáfíà ọba àlè wà. Mo rí ní kóòtù náà, mo rí àwọn ọmọ ìyá ẹ̀, mo rí obìnrin tó pọnmọ sẹ́yìn, mo rí ọkùnrin. Léyìí tó túmọ̀ sí pé àtiwádìí tí mo ṣe pé mùsùlùmí ni wọ́n. Nígbà tí Ànábì Yusuf tí wọ́n fìtínà rẹ̀, tí wọ́n dà láàmú, tó sá wá sí Egypt, nígbà Ọlọ́run gbógun fọ́lẹ̀ rẹ̀ tán, táwọn ẹbí rẹ̀, àwọn ọmọ bàbá rẹ̀ tí wọ́n dà láàmú dé, dípò kó gbẹ̀san, ó kó wọn mára ni, kó wọn mára ni. Lóòótọ́ ó ṣèdánwò fún wọn, ó sì rí pé wọ́n yege, ó kó wọn mára. Torí náà nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á jọ̀ọ́, àwa tá a wà lórí social media tí a jọ ọmọ Yorùbá, ẹ̀rọ ẹ̀sìn ẹ má jẹ́ ó jẹ́ bàbàrà lẹ́mìí wa ju ìfẹ́ tá a fi bára wa lò lọ. Ẹ lọ wo gba àwọn orílẹ̀-èdè tí ní lọ síwájú láyé, wọn ò gba wèrè mẹ́sìn báwa ṣe gba wèrè mẹ́sìn. Ẹ wo Saudi Arabia nísìn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn náà ti ń dẹwọ́, tí wọ́n ti ń dẹwọ́. Gbogbo àwa tá à ń lọ sí hájì, ṣé ẹ mọ passport tourism wọ́n mọ̀ ń fún wa? Tí wọn ò bá gbé ètò hájì sí abẹ́ passport tourism ni, wọn ò ní rí nǹkan kan bẹ̀. Ẹ wo iye tí Saudi Arabia ń make lórí ọ̀rọ̀ hajj. Èmi lèmi mọ̀ pé Ọlọ́run ló pè àpé ká wá jọ́sìn. Ẹ wo tí wọ́n make. Ọlọ́run tó sì pè wá náà, Ọlọ́run tó fi àyè ń bẹnu àlùkò, Ọlọ́run fi àyè òwò lẹ̀ lásìkò hajj. Sáà wá rówó ọ̀hún ṣe nígbà tá àgbádùn gbogbo tó yẹ ká mójútó àwọn ìyá tó yẹ ká tó yẹ kí wọ́n lọ máa ro àmọ̀là èlùbọ́ wa. Ó ti kú oṣù kan tá a ṣe hájì, ìjọba èlùbọ́ tá a kó lọ, gbogbo oúnjẹ, mo fẹ́ lọ ṣe hájì, mo fẹ́ lo ọ̀sẹ̀ 2, mo fẹ́ lo ọ̀sẹ̀ 3 ni, gbogbo èlùbọ́ wa ni, ẹ̀kọ́ múmu wa ni, gbogbo ẹ̀ láti kó lọ. Sáwà rówó ọ̀hún ṣe mọ́? Ìbí China ní kó wá fún Saudi, a lò làákàyè lórí èyí. So a sì pàdúrú owó ń lọ, àwa náà wàá lérè takata wá ń jẹ́ padà. Àfi kí wọ́n tó dé airport o, wọ́n ní ẹ má gbé epo pupa wọlé o. Ah, epo pupa, àkọ́kọ́ jọ fa wàhálà rẹ̀ bí ìtẹ̀ ní gbé wọlé, ìdí ọ̀kọ́ bá wọn pò epo pupa wa. Ìdí mọ̀sán ní pé orí dínkù rẹ̀ mi, oúnjẹ ìlú mi sọ́dà sóúnjẹ tí ẹni lọ jẹ́ kó wá kó wàhálà bá mi, ìtí mi ò jẹ lánàá. Ṣùgbọ́n gbogbo tó yẹ ká mójútó àmójútó. Bọ́lá ń ṣe ṣe ájì lẹ́tọ̀ọ́ Ó sì tó ṣe òwò ṣíṣe ń bẹ̀. Ọ̀dà kí là ń géènì níbi òwò iṣẹ́ ájì? Owó wa èló là ń géènì ju ẹni pé ẹnì kọ̀ọ̀kan tó lọ ṣe ìbáàdà lọ? Àmọ́ fún orílẹ̀-èdè Yorùbá, fún Nàìjíríà, kí là ń géènì ń bẹ̀? Àwọn especially nílẹ̀ Yorùbá, kí là ń géènì nílẹ̀ Yorùbá lórí ẹ̀ ju tẹ̀mí tí mo bá níyàn pé mo fẹ́ lọ sí lọ́n lọ, tí mo mọ̀ pé máa gbà ládàá èyí tọ́lọ̀ wá fi sí ibi tá a ti lè ṣòwò? Ìgbà tá a bá gbà sọ ara mi tá a gbọ́dọ̀ ṣòwò, ọgbẹ́ lọ́lọ́run sọ gbogbo ẹ̀ ní ṣàlàyé èyí fún wa. Àfi kẹ́ ẹ máa kó ojúbọ Ọ̀ṣun kí kẹ́ ẹ máa wódò kiri, odò tí ń sàn tẹ́nìkan wà ńbẹ̀. Wọ́n tó mi ó gbé ọ lọ ọlọ́run odò jẹ jánu dáradó sí i. Lánàá àwọn àáfàá ẹlòmíì tí ọ̀gbálẹ̀ ike kọjá series by series báwọn àáfàá ṣe ń gbé wá sí kalẹ̀, ẹlòmíì tara ẹ̀dọ́ ní mímọ̀ bá sí ba lọ́wọ́ àwọn bàbá wa lu. Mélòó ní nǹkan ẹja àjọ ilẹ̀ Yorùbá ọ̀dọ̀wọ́ wa hàn. Ìfẹ́ lọ́lọ́run fi bá ànábì lò. Kí lọ́lọ́run fi ròyìn ànábì wa Muhammad sallallahu alaihi wasallam? Ọlọ́run ò fi lé ròyìn ànábì. Ọlọ́run sọ pé wà ànábì wọ́n lọ mọ̀rún kíjù, wọ́n lọ màwẹ́ gbà jù. Ìwà lọ́lọ́run fi ròyìn ànábì. Lọ́run sọ pé làkọ́dé kánà làkún fi Rasulullahi. Ọlọ́run sọ pé àpèjúwe o tí mo lè fi lélẹ̀ fún yín lára ànábì náà làpèjúwe dáadáa dáadáa, àtàpèjúwe eré fẹ́ni tó bá mọ̀ pé jọ́ kan bẹ yọ́ pàdé mi. Ẹ̀kọ́ ànábì mú nǹkan kankankankankankankankan làwọn ìfi ń jẹ́ Islam. Àpòsí tẹ́yìn ṣe náà làwọn èèyàn ń ṣe ní Islam ò ní wùyàn jájọ lùfẹ́. Àpòsí tẹ́yìn ṣe ni àwọn bàbá wa tó jẹ́ lẹ́sìn ìbílẹ̀ apẹ́bẹ́yìn tẹ́yìn sí lẹ́yìn sẹ́sìn ìbílẹ̀ lónìí ti ṣe ní sí Islam ọ̀rọ̀ ayé ìjókòó. Àwọn bàbá yìí gbà àwọn èèyàn, wọ́n tulẹ̀ fún wọn, wọ́n bá wọn ṣe dáadáa. Jájọ àwa náà ta sì já àwọn àáfàá tó ṣe bí àwa ti bọ́ sórí social media, ẹ̀yin àáfàá ẹlẹ́bọ ìtẹ̀ ìdálẹ̀ ní, ẹ̀yin àáfàá tẹ́wá lọ gbé ìyá ọlọ́sùn pé wọ́n ń pè ní ẹlẹ́bọ, àwọn tó dálẹ̀ lákọ̀ọ́kọ́ ńkọ́? Ìbáwọn kan ni àkọ́ ti fògbórí ẹlẹ́ fún kọ̀lọ̀kọ̀lọ̀. Ẹ̀yin àáfàá ẹlẹ́bọ, ẹ̀yin àáfàá oníkinní kan, gbèsè ń bọ̀ nù. Mo rọ̀ wá, ẹ̀yin tẹ́ ẹ jágbàgbà ìlú, àtótó ilẹ̀ Yorùbá, ètò ilẹ̀ Yorùbá, ìlànà ilẹ̀ Yorùbá, ọ̀dọ̀wọ́ yín, ọ̀dọ̀wọ́ yín. Ààrẹ Laji Abbas ní orúkọ tèmi o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ẹ jẹ́ á ṣọ́ra wa o, ká sì fi ìfẹ́ bára wa lò. Bọ́ ọ bá jẹ́ mùsùlùmí, ronú. Bọ́ bá jẹ́ Christian, ronú. Bọ́ bá jẹ́ lẹ́sìn ìbílẹ̀, ronú. Kó rántí pé a níbòmíì ta lè tọ́ka sí gẹ́gẹ́ bí ilé. Ẹ̀ ń lọ àjò, ẹ̀ ń rí bí gbogbo àwọn ìlú tí wọn ò gbọ́rọ̀ ẹ̀sìn lórí, ẹ̀wù bẹ́ẹ̀ ṣe ń develop. Àsìkò tó yẹ káwọ̀ wà níbi tá a ti ń ṣiṣẹ́ sẹ́rẹ́ là ń mí kí tẹ̀sùbà là ń fà kí hallelujah hallelujah. Ẹ bá dé China, àwọn ọmọ tí wọ́n ń bẹ́ bí tí wọ́n ti ń ṣe kí ni, tí wọ́n ti ń bá ìmọ̀ ìjìnlẹ̀ lọ. Inú a sì fẹ́ kúlẹ̀, àwọn ọmọ inú rẹ̀ náà ṣe fóònù tó gbé lọ́wọ́, ó sì fẹ́ kúlẹ̀. Àwọn ọmọ tí ò tó ọ, kí ni ìwọ tí ì ṣe? Àbíkẹ́ mọ́ wá dà nǹkan lẹ̀. Ànábì Musa, ìyá rẹ̀ gangan kọ́ lọ wọ́n lọ gbé fún àkíní. Kí lọ́kàn mi pẹ̀lú gbogbo oyún? Kí lọ́kàn mi pẹ̀lú gbogbo oyún? Sẹ́yìn lọ̀rọ̀ ẹ̀sìn, eyín lọ̀rọ̀ ìlú tìlú ó fi dáa. Ẹ̀sìn lọ wo gbogbo ìpínlẹ̀ tí ń bẹ ní Nàìjíríà, pàápàá lágbègbè ilẹ̀ Yorùbá. Ẹ lọ wo ìpínlẹ̀ Kwara lẹ́yìn ìlú Ìlọrin, ẹ lọ wo gbogbo ìpínlẹ̀ Kwara, kí náà la lè rí tọ́ka sí? Àwọn ìwúrẹ́ ká mójútó àmójútó. Ètò ẹ̀ka mójútó àmójútó. Bí a bá sì ti ń sọ rádaràda, àwọn tí ó sì máa kó wa, wọ́n sì máa kó wa wíì wíì wíì. Ìpínlẹ̀ Kwara, mineral resources tó ní ọbọ̀ gbogbo Nàìjíríà. Àìfàìmọ̀ kí wọ́n má rí crude oil nípínlẹ̀ Kwara, crude oil, epo, kí wọ́n má tó ní nípínlẹ̀ Kwara níbi tọ́lọ́ kẹwàá tó ní Kwara State. Àmọ́ ṣó wúlò? Kò lè wúlò. Ní gbogbo làákàyè ti sọnù fún wa. Ìjájọ ìfẹ́ la fẹ́ lórílẹ̀‐èdè. Ẹ̀yin ẹbí ìyá ọlọ́sùn, ẹ̀yin ará ìyá ọlọ́sùn, ẹ̀já gbàgbé pé bóyá ó jẹ̀bi Ìtawà sọ ọ̀ndà kínní kan ni àwọn ń dúnkokò mọ́ ni ẹ̀tẹ̀ ẹ̀já gbàgbé rẹ̀, ẹ̀já yanjú tó wà nílẹ̀, ká sì ṣọ́ra, ká ṣọ́ra kó léde ọba àlè dáa, ká ṣọ́ra kó léde ọba àlè dáa. Kí lorúkọ eléyìí? Yusuf Olómi Gbóná Abalajọ Abalajọ. Kí ni ọ̀rọ̀ làákàyè wo? Mo rò pé ó comment, ẹ wo ohun tó comment, Yusuf Olómi Gbóná. So ọ̀rọ̀ làákàyè wo lẹ rò pé yóò sọ? À ń sọ̀rọ̀ látàárọ̀, ẹ wo ohun tó ń wí, dìdìrìn ni ọ́. Ẹsẹ̀ mọ̀ pé bí ọmọ kan bá jáde tí bá ń bú bàbá oní bàbá, ẹ kọ́kọ́ wo bàbá tó bí iná, ẹ wo inú ìran tó ti jáde, ẹ kọ́kọ́ wo inú ìran. Eléyìí ṣe Yorùbá, tó bá ṣe pé Yorùbá ní orí rẹ̀ ó pè, yóò ní làákàyè, yóò ní làákàyè. Sòyí ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbà wá tá a ti ń wò wá látàárọ̀. Tẹ́ bá fẹ́ pè mí bóyá lórí ìtàn àbí fún ìpàdé ni, ẹ lè kàn sí mi lórí 08023687432. Tẹ́ bá pè mí, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp. WhatsApp yá mi lára ju local call lọ. Ẹ lè pè mí lẹ́ẹ̀kan sí sórí 08023687432. Tó títí ìgbà tá a tó pàdé o, ẹ má bínú o, a máa bá ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá wa lọ. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Lájí Abbas ní sọ fún wa pé ejò kan ò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró. Ire o.